Yorùbá, pékélé pékélé, arúgbó jẹ gbèsè, ta ni ó san? Mo ní ta ló máa san gbèsè tárúgbó jẹ? Tí a bá ń sọ wípé ẹ jẹ́ ká pín, àwọn kan máa ní tá a bá pín, báwo la ṣe fẹ́ ṣèjọba wa? Àwọn kan máa ní tá a bá pín, kí ló fẹ́ ṣẹlẹ̀? Àwọn kan máa ní báwo la ṣe fẹ́ pín? Àwọn kan máa ní kí la fẹ́ ṣe tá a máa fi pín? Torí mo wà lórí program ẹnìkan, ẹni yẹn ní nígbà tẹ́ ẹ̀ ń sọ wípé ká pín, ká pín, kí la máa ṣe tá a máa fi pín? Mo fẹ́ nìyẹn lésì o, because jẹ́jẹ́ mi mo kọjá lọ, mo ṣe rí ni mo ní ẹ́ẹ́ ìwọ mọ nǹkan tá a ṣe tá a fi pín. Mo ní òkè, kò sí wàhálà, àwa mọ nǹkan tá a ṣe tá a fi pín. Gbogbo yín lẹ mọ nǹkan tá a ṣe tá a fi pín. Ṣebí ara nǹkan tá à ń sọ rèé ẹ́ ipe ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má jẹ́ àsùnlé. Ẹ̀yin ọmọ Yorùbá, kí ló dé tá a tolerate? Ẹ má jẹ́ kí mi yọ. Kí ló dé tá a tolerate nonsense? Mo wo fídíò kan tẹ́nìkan ní àwọn ọmọ Yorùbá wọ́n ti wà accommodate jù. Yes, àwa accommodate, but ẹ jẹ́ ká wà accommodate, ká lo brain wa, ká lo sense wa. Tá a bá wà accommodate yìí, tá a bá accommodate, ẹ jẹ́ ká lo brain wa náà, ká má tuntun pa accommodate kíní kan mate wọn. Ẹ má jẹ́ kí mi yọ jàre, ẹ̀wọ̀ fún mi lọ́rùn lẹ̀. Torí pé àwa accommodate, àbí kí lẹ́ ń pè yìnbó yẹn léyìnbó, àwa accommodate, òun ló jẹ́ kí gbogbo rubbish nonsense tó ń ṣẹlẹ̀ sí wa ní ìsìnkú máa ṣẹlẹ̀ sí wa. Torí pé a tolerate nonsense gbogbo ẹ̀ tó ń ṣe, òun ni ó jẹ́ kí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí máa ṣẹlẹ̀ sí wa. Tó bá jẹ́rọ̀ ni mo pa, ẹ bá ń fi sínú comment section. Àwọn adé ṣe nǹkan míì báyìí, ọmọ Yorùbá ò tiẹ̀ ní sọ̀rọ̀. Kí ló máa first thing tọmọ Yorùbá wọn kọ́ sọ? Ẹ fi wọ́n lè jáde, ọ̀nà àṣẹdájọ́, ọ̀nà àṣẹdájọ́ láago mélòó? Àgbọn ẹ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀, ẹ dáríjì wọ́n, ẹ jẹ́ kó máa ṣe ìtọ́ṣe. Òun lọ ṣe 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 tí wọ́n bá ọmọ Yorùbá débi tá a dé. Ṣé ní tí a bá sọ pé ká pín, àwọn ọlọmọ ìdí tá a fi sọ pé ká pín, ìtorí ẹ̀ náà la fi máa ń sọ síta pé tá a bá pín, nǹkan báyìí ló máa ṣẹlẹ̀, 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 nǹkan báyìí ló máa ṣẹlẹ̀ níyà Yorùbá. Ìgbà tí wọ́n sọ̀rọ̀ yẹn, ẹnìkan fi sí nǹkan ṣe ẹ má sọ gbogbo ẹ̀ tán, ẹ jẹ́ ká sọ wọn bàtà lọ sára àti ẹ̀sọ́ gbogbo ẹ̀kan tó ń gbà yẹn, ẹ jẹ́ ká sọ wọn bàtà lè sọ kí ìyá wọn mi lè ṣí pé tá a bá pín, kò sí ewu fẹ́ anybody. Kò sí pé à bóun la ṣe fẹ́ jẹun, bóun la ṣe fẹ́ mu, bóun làwọn ọmọ mi ṣe fẹ́ lọ school, bóun nìkan, kò sí ewu ń bẹ̀. Tá a bá sọ ìwọ̀nba tá a lè sọ, á jẹ́ kí ìyẹn lòmíì ṣí. Bọ̀tẹ́lòmíì ò bá mọ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, tí èèyàn bá gba nation, á máa bò ó pé à bóun la ṣe fẹ́ ṣe é, á máa wò pé kán lọ jókòó járe. Ṣé ní kí n tó sọ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ? Ṣé mọ̀ yín pé ìdí ìlẹ̀kẹ̀ yín tà ń sọ́ngbà náà máa mẹ́nu lọ bẹ́ẹ̀, má bínú o, pé ìdí ìlẹ̀kẹ̀ ò lè rí nǹkan kan ṣe sí pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Fẹ́ flashback díẹ̀ ni o. Ṣé mọ̀ wípé ìdí ìlẹ̀kẹ̀ yín, wọ́n níjọba ìdí ìlẹ̀kẹ̀ yín ipe ìgbẹ̀ni èèyàn ó ti kú jù. Now, ṣé ó ti ń ṣẹlẹ̀ àbí ò tí ì máa ṣẹlẹ̀? Ìjọ Easter Monday, ẹ̀yin tẹ́ bá ti wo fídíò yẹn, ẹ kọ sínú comment section pé ẹ ti wò ó. Mo delete ẹ kúrò lórí fóònù mi ni. Easter Monday, ẹ mọ̀ tó máa gbé kínní cross Jésù, tó máa wá ní ẹnìkan ṣe Jésù, tó máa wá tẹ̀lé, tó ń jó, tó ń jó. Bí mọ́tò yìí ṣe dé from nowhere, àwọn Fúlàní ló wà nù ẹ̀. Wọ́n tẹ́ ọ̀nà o, wọ́n ṣe kankan lọ, wọ́n dẹ̀ rún àwọn èèyàn lọ bẹ́ẹ̀rẹ̀. Mo ní Jesus Christ, ní ìlú tó ní ọba, ní ìlú tí ó ní ìjòyè, ní ìlú tó ní governor, ní ìlú tó ní president. Àwọn yẹn ń kọ́ni lọ, wọ́n ṣe kinní kan lọ, wọ́n ṣàṣe oríṣiríṣi lọ.
Mọ́tò tírélà yẹn dẹ̀ ń bọ̀ báyìí. Ó kì í ṣe pé tírélà yẹn, kì í ṣe pé ó kó brake ẹ̀ fail o, brake ẹ̀ ò fail rárá o. Ó dẹ̀ ń bọ̀ báyìí, ó dẹ̀ ṣe vúrúrúrúrú, ó dẹ̀ gbá ní wọn kọjá lọ. Ìlú tẹ̀yìn pé wọ́n Nàìjíríà nìyẹn. Ká ṣíra wa létí díẹ̀. Mo ní ìlú tẹ́yìn pé Nàìjíríà nìyẹn. Ẹni pé mi ń sábà bọ́ta kankan, mo wá kàn bọ́ta kí n máa sọ̀rọ̀, but tí n bá fi lè bọ́ta kí n sọ̀rọ̀, kẹ́ ẹ̀ mọ̀ pé ọmọ ẹlẹ́nu jọ̀ ń pa yìí tuntun dé. Ìlú tí ẹ̀yin ń pè ní Nàìjíríà nìyẹn. Ẹ jẹ́ kí n sọ kọ́kọ́ fún wa. Irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ yẹn, ó ṣẹlẹ̀ ní bíi náà ní Jámánì bíi táwọn kan ṣe rally bẹ́ẹ̀ yẹn náà. Man yẹn is 40 something àbí 50 something years. Ara àwọn terror terror tó máa ń wà ní country kọ̀ọ̀kan kọ̀ọ̀kan káàkiri nìyẹn. Bí wọ́n ṣe ṣe bóyá pa àwọn ọlọ́pàá ń lé àwọn ti tọ̀dọ̀ wa, wọn ò lé wọn o. Àwọn tí bí ọlọ́pàá ń lé ẹni yẹn, bọ́lọ́pàá ṣe ń lé, bó ṣe rí àwọn èrò rẹ̀, bóun náà ṣe kóbò wọ́n ni ó gbóná àwọn èèyàn lọ free free free. Ìjọ yẹn gangan gangan gangan, wọ́n mú màá yẹn, wọ́n mú bàbá tó ṣiṣẹ́ yẹn, ìyẹn má tó fi mọ́tò gun orí àwọn èèyàn lọ láàrin ibi tó ti ṣe rally wọn bẹ̀. Immediately wọ́n mú, wà lórí internet, ẹ lọ wò dáadáa ní kinní wọ́n mú. Ṣé ibi tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀ yẹn ní ẹgbẹ́ sáì dọ̀dọ̀ àwọn Yíbò àbí àdó mi tẹ̀wá mọ̀ bí tó ti ṣẹlẹ̀ pọ̀, mo ṣàwọn Nàìjíríà náà ni. Ibi tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀ yẹn, tí mọ́tò yẹn ń rú àwọn èèyàn lọ láì ṣe pé ó tẹ hàn, ó tẹ kíní kankan fún wọn pé kán lè yàgò kúrò lójú ọ̀nà. Ọ̀ máa sọ pé wọ́n ti mú àwọn people yẹn. Wọ́n máa sọ yín pé àwọn tó fi tírélà wọn tí wọ́n fi gún àwọn èèyàn lórí lélẹ́yìí, wọ́n máa sọ pé wọ́n ti mú. Sẹ́yìn ti gbọ́ news kan ti rú, bóyá mi ò tí gbọ́ news, mi tí ka news mi débẹ̀. Ìlú tẹ́yìn pè ní wọ́n Nàìjíríà nìyẹn. Ìlú tẹ́yìn pè ní wọ́n Nàìjíríà tí à ń sọ fún yín pé wọ́n Nàìjíríà ò lè help. A ní wọ́n Nàìjíríà ò lè help, a ní ẹ lọ jókòó, ẹ̀yin náà máa bọ́n lé. Ó yá, àtàwọn táwọn bí àtẹ̀yìn tẹ̀ wọ́n lé, ta ló kọ́kọ́ kàn? Kọ́ ló má jẹ́ kí ibi ó kàn wá. Ẹ dáhùn, ta ló kọ́kọ́ kàn? Bí ọjọ́ mélòó sẹ́yìn báyìí ní ìsìn, bí oṣù mélòó kan sẹ́yìn báyìí, àbí last year dẹ̀ ni, mi tiẹ̀ lè rántí mọ́. Mo ní ṣé ẹ rí solution tó wà lẹ́nà ni pé kí kálukú máa lọ. Mo wá sọ ọjọ́ náà wípé níbi tí Nàìjíríà dé nígbà yẹn lọ́hùn o, gbogbo ọ̀rọ̀ tí mo sọ tí ju last year lẹ́ka jẹ́ ló bẹ́ẹ̀. Mo ní ṣe rí, wọ́n máa máa wọlé báyìí, tó máa máa ká yín mọ́lé tẹ́lẹ̀, ẹ máa máa sá kàbàkàbà báyìí ni. Ó ti ń ṣẹlẹ̀ mọ́rò bóyá arọ ni àbẹ̀rẹ̀ ni. Mo rí fídíò kan lánàá àbíjẹta. Lady yẹn record, òun gan sáré náà bí ìyá ẹ̀dá. Ó ní ó dà pé side ọ̀dọ̀ àwọn Yíbò yẹn ni ẹ̀. Ó ní àwọn Fúlàní ti wọ̀lú o, wọ́n ti ń lé everybody kúrò o, kálukú ti ń sá kúrò nínú ilé o. Ló ń record, ló ń sáré, má sáré tí kò pa ẹ́. Ṣe ló ń sáré ọ̀bí ìyá ẹ̀dá, ó ń sáré kábàkábàkábàkábà ní tí gbogbo àwọn èèyàn ń sáré, tóun náà record wọn tó ṣàn sáré lọ. Ẹ̀mọ̀ wọn Nàìjíríà bọ́n kú lọ, wọ́n á record. Ìlú tẹ̀ pé wọ́n Nàìjíríà nìyẹn. Mo dẹ̀ máa ń sọ nǹkan kan pé mo sọ̀rọ̀ kan jọ̀kan, mo ní èwo ló dáa jù nínú wípé kí èèyàn 20 kú? Ẹ má bínú o, mo ṣe sọ̀rọ̀. Èwo ló dáa jù nínú kí èèyàn 20 kú kí á gbalẹ̀ wa than kí èèyàn 1 million kú ká dẹ̀ sì jókòó síbẹ̀? Èwo ló dáa nínú méjèèjì? Ẹ bá wa fi sínú comment section. Ṣé wọ́n rí wọ́n máa ń sọ pé imíkímíkí nìkan lè ṣíkèṣí máa ń bà lé. Ẹ má bínú tó ṣe bí òwe ẹ̀yà àgbà. Òun ló dífá fún mo ṣe ṣàgánu lọ sí orí fóònù mi ní àwọn daddy mi bá send sí ní sọ pé, "Ah, òjíṣẹ́ ṣiṣẹ́ lórí kinní ìyá." Àmọ́ ní òkè ó dà sà mi tẹ̀ jẹ́ kára mi rọ̀ rárá because ó ń já mi lára jẹ́ mo ṣe kọ́kọ́ rí kinní yẹn. Benjamin Kalu, Ó pass bill yìí pé gbogbo ẹni tí tribe tó bá ti wà ní ilẹ̀ káàárọ̀ oòjíire ní ilẹ̀ Yorùbá, tó o bá ti lo 10 years ńbẹ̀, o ní right àti di ọmọ onílùú ńbẹ̀. Yorùbá mi ò tí yé yín. O ní right àti sọ wípé yes, ọmọ Yorùbá nìwọ náà, torí pé o ti pẹ́ ní ilẹ̀ Yorùbá. Ṣé mọ̀ pé ààyè o, ṣé mọ̀ pé Nàìjíríà ní gbogbo wa jọ wà o, àtàwọn ọmọ Yíbò o? Ṣé ti rí báyìí pé kálukú ṣáà wá pẹ̀lú bí gbogbo ẹ ṣe le tó, tá a ṣe ń sọ wípé ká kúrò ní wọn Nàìjíríà, ibẹ̀ ni màmí ta jẹ́ kí náà porúkọ ẹ̀ kíní kan Benjamin Kalu ti ń sọ tó ń sọ yìí. Now, ọmọ Yorùbá mélòó ló wà nílẹ̀ Yíbò tán gbarú ẹ̀ fún wọn bẹ̀? Now, wọ́n wá ní ọmọ Yíbò tó bá ti pẹ́ ní ilẹ̀ Yorùbá o. Ṣé rí common sense ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Nǹkan tó fi jẹ́ káwọn náà máa ṣe é nǹkan bẹ́yẹn, wọ́n mọ̀ pé we are not one Nigeria before. Everybody know that we are not one Nigeria. Tó bá jẹ́ pé one Nigeria ni wá ni, you can live anywhere you want, you can live anywhere you like jàre. Ah, ẹ má jẹ́ kí yín mi yọ ìkànnì méjèèjì. You can live anywhere you like. O lè gbé nílẹ̀ Yíbò, lè gbé nílẹ̀ Haúsá, o lè gbé nílẹ̀ Yorùbá, kò síbi tó lè gbé tí ó jẹ́ pé ọmọ Nàìjíríà kan ni wá. But then no, we know that we are not one Nigeria. Ọgbọ́n táwọn náà tún fi fẹ́ gbalẹ̀ láwọn ọmọ Yorùbá, òun làwọn náà tún ń gbé wáyẹn o. Tó o bá ti lo 10 years, kí ló tán fi ń sọ ọdún nǹkan bẹ́ẹ̀ yẹn? Kí ló dé tí gbogbo yín ààyè o? Kí ló dé tí ẹ̀yin Yíbò, ẹ̀yin Fúlàní, kí ló dé tí gbogbo yín ranjú mọ́ ilẹ̀ Yorùbá bí aṣiwèrè? Má bínú o. Kí ló dé? Kí ló dé tí gbogbo yín ranjú mọ́ ilẹ̀ Yorùbá? Kí ló special lára wa tẹ́ fi ní dandan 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 ilẹ̀ Yorùbá ilẹ̀ fẹ́ kú sí? Àbáyé ń ṣe yín ni. Meanwhile, ẹ má ṣì mí gbọ́ o. Ṣé ẹ mọ̀ pé àwọn Yíbò lọ́kùnrin, wọ́n prefer kán marry Yorùbá ju kán marry ara wọn lọ? Àwọn Yorùbá obìnrin náà marry ọkùnrin Yíbò. Ẹ má ṣì mí gbọ́, wọnú ara wọn ni o. But tó pọ̀ jù, àwọn ọkùnrin Yíbò tán marry Yorùbá. Ibẹ̀ yẹn kọ́ là ń lọ. Ibi tá à ń lọ ni pé kí ló dé tí gbogbo yín ranjú olórí burúkú mọ́ ilẹ̀ Yorùbá? Ìgbà tó ti mọ̀ pé táwọn ti lè fowó bribe yín báyìí, tí yín ti bá yín ni, ẹ máa dẹnu lẹ̀ lọ ni. Wọ́n wá ní tí ọmọ Yíbò bá ti lè gbé ní ilẹ̀ Yorùbá o, tí ó bá ti lo 10 years o, ó mi pa ọmọ Yíbò yẹn, ó ti di ọmọ Yorùbá ní ilẹ̀ Yorùbá nìyẹn. Who does that? Ó mi pa ọmọ Yíbò yẹn o, ó ti di ọmọ Yorùbá torí pé ó ti gbé ní ilẹ̀ Yorùbá fún 10 years. Irú kí nìyẹn? Ẹ tí ì rí nǹkan kan figure out láàrin yẹn. Ẹ ti mọ̀ páwọn náà wá bí wọ́n ṣe fẹ́ ṣe kíni, bí wọ́n ṣe fẹ́ gba ilẹ̀ Yorùbá lọ́wọ́ ọmọ Yorùbá nìyẹn. Táwa Yorùbá dẹ̀ dẹnu lé, àfi ká máa ṣe party olórí burúkú, àfi ká máa lọ party tó pè wá sí, àfi ká máa ṣoríṣiríṣi. À ń gbèkúrú tó kọ́kọ́ lọ́wọ́, wọ́n tún gbọ́nwọ́ ẹ̀ sí i. Àṣìní nǹkan táwọn Haúsá, àwọn Fúlàní tó máa ń ṣe fún wa lélẹ̀, ẹ̀yin Yíbò náà tún mú tiyín náà, yín náà tún mú mọ́. Ṣe lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀, I don't care. Ṣe ní nǹkan tó fi jẹ́ kí n sọ̀rọ̀ pé Yíbò lẹ́ni yẹn, ọ̀rọ̀ tó sọ yẹn kò make sense. Ṣó ti yé wa? Tó bá jẹ́ kó sọ̀rọ̀ tó make sense pé ah, Yíbò o, Yorùbá o, ẹ jẹ́ pawápọ̀ o, kágbálẹ̀ wa, mà ní òkè o sọ̀rọ̀ gidi. Táwọn bá sọ̀rọ̀ gidi, mà ní wọn sọ̀rọ̀ gidi. Bọ́ lọ́wọ́ ta wà, ọ̀rọ̀ tẹ́ni yìí sọ kò sọ̀rọ̀ rárá. Ìpè tọmọ Yíbò bá ti pẹ́ nílẹ̀ Yorùbá, ó ti di ọmọ Yorùbá nìyẹn. That is to say, tí wọ́n bá ń jọba nílẹ̀ Yorùbá, ọmọ Yíbò náà lè jọba nílẹ̀ Yorùbá. Àbẹ́mọ̀ ni tí wọ́n bá ń pe àwọn olóyè ní ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ kí iye wọn máa ṣí o. Tí wọ́n bá ń pe olóyè ní ilẹ̀ Yorùbá, ó mi pé ọmọ Yíbò náà ó máa ṣe kí ni, ó máa wà lára àwọn olóyè. Tí wọ́n bá ń ṣe àwọn nǹkan mi tó jẹ́ pé Yorùbá ló yẹ kó ṣe, ọmọ Yorùbá ló yẹ kó wà ń bẹ̀, ọmọ Yíbò náà ṣe kí ni, ó wà ń bẹ̀. Kí ló dé táwọn ọba wa náà fẹ́ Yíbò?
Ilé táwọn ọmọ wa náà fẹ́ Fúlàní. Ah! Ẹ o, mo ṣe máa gbọ́ wọlé ẹ̀rọ màtí màmá wò ní nígbà tó bá délé tán, ìwọ náà wá bọ́tà, ó wá ń sọ̀rọ̀, ó wá ń fọ́tọ́ lẹ́nu ipò ẹ̀mọ́ tó bá ti pẹ́ ẹ́ kò jọ, kò ṣe kí ni, kò jọra wọn. Kí yìnbó dilẹ̀ ẹ̀ mú. Tó o bá gbé nílẹ̀ Yorùbá, gbé ń bẹ̀, o ò sọ pé torí pé o ti gbé nílẹ̀ Yorùbá, bá lo 15 years kó o ṣe lókìní, ìyẹn ò sọ ẹ́ di ọmọ Yorùbá. Òun ṣe Yorùbá, Yíbò ni Yíbò àmà jẹ́. Even though ìlú táwa wà yìí gan, tó bá pẹ́ nílẹ̀ wọn àbí tó bá, even though tó pẹ́ nílẹ̀ wọn, tó bá gbàgbé ọkàn dúró ńbẹ̀ náà ni. Ṣùgbọ́n tó bá ní ìwé, tó gba gbogbo document tó yẹ kó gbà, kó o di ọmọ onílùú wọn, ìyẹn ò sọ yí pé kórúkọ ẹ change. Ìyẹn ò sọ yí pé kán wá mú ẹ sí position kan. Yà ṣé mo parọ́ ni? Wọ́n lè fi ẹ́ sáwọn position kan o, but àwọn position kan wà tó jẹ́ pé o ò lè ní right síbẹ̀ tó lè ò kí ń ṣe ọmọ ìlú yẹn gangan. Ìwé ló jẹ́ kó di ọmọ ìlú yẹn. Ó ní position tó máa dé. Ẹ wá jókòó, ẹ wá ń tẹtẹrẹ, àfi ká máa lọ party, àfi ká máa ṣe oríṣiríṣi. Ìbàjẹ́ pa àti ìgbálẹ̀ wa, ẹnìkan agbẹnu bọ́ta ẹ kí lè porúkọ ẹ, kí ní kankan náà abẹnu bọ́ta, á máa sọ̀rọ̀ ẹ lẹ́nu, àti ní fọ́ǹgì lẹ́nu dànù ní pé di ọ̀dọ́ ẹ mú káwa náà di ọ̀dọ́ wa mú. Ṣé bá ṣe máa bá lọ rèé? Torí pé àwọn máa tolerate gbogbo nǹkan tó bá ti ń gbé wá bá wa náà ló jẹ́ kí kálukú máa ṣe yábayàba tó wù wọ́n sí wa. Ṣé bá ṣe máa jókòó náà rèé tá a máa wò tí à ní lè sọ nǹkan kan? Anyway, àwọn daddy wa ti sọ̀rọ̀. Wọ́n ní àwọn youth, Yorùbá Nation Youth Group, wọ́n ní wọ́n gbà àdẹ́gbà àfẹnusí láti ṣe porí yín fẹ́ ṣí èrè. Yorùbá mélòó ló lọ sílùú yín tó sọ pé ọmọ Yorùbá tó bá ti di kíní kan ní ilẹ̀ Yíbò, òun náà ó lè bá yín participate nínú gbogbo nǹkan tẹ́ bá ń ṣe níbẹ̀? Ó ṣe jẹ́ pé ilẹ̀ Yorùbá ni gbogbo yín ràn yín mọ́. Ẹ̀yin olórí ibú, ẹ má bínú o. Ó ṣe jẹ́ pé ilẹ̀ Yorùbá ni gbogbo yín ràn yín mọ́? Kí ló mú gbogbo yín gan? Ó mì pé there is something special in us tí wọ́n rí táwọn kọ̀ọ̀kan, tí àwọn kọ̀ọ̀kan nínú wa ò rí, tójú wọn ti fọ́. Òun ni òjò kan fẹ́ join Yorùbá Nation, òun ni ò fẹ́ jẹ́ pé kí Yorùbá lọ. Yeah, they see what you, èmi máa sọ tèmi. Wọ́n rí nǹkan tí ẹ̀yin kọ̀ọ̀kan ò rí. Tó wá jẹ́ pé nǹkan tí wọ́n rí yẹn, ẹ̀yin kọ̀ọ̀kan yẹn rí ni, ẹ máa dìde pé ẹ jẹ́ kí Yorùbá máa lọ, because èmi rí i. Yes, èmi rí i. Òun ni ò jẹ́ kí n lè gbà pé no, what they are doing is nonsense o. But àwọn yẹn ò rí. Ọ̀dọ̀ àwọn tí wọ́n dẹ̀ rí, ọ̀ rí nǹkan tí àwọn Yíbò rí, òun ló jẹ́ kó máa gbà wọ́n mọ́ra, òun ló jẹ́ kó máa ṣe oríṣiríṣi tó ń ṣe. Ẹ wo, ẹ̀yin ọmọ Yorùbá, àsìkò rẹ fún wa o láti dìde, àsìkò rẹ fún wa o láti gba ilẹ̀ wa, kí àwọn kọ̀ọ̀kan má máa pass bill kan tí ò make sense fún wa. Ẹ̀yin ò rí pé àwọn ọmọ Yíbò tí wọ́n bá tí ì dẹ́kọ̀ Èkó yìí sílẹ̀ Yorùbá, tí wọ́n bá tí ì débẹ̀, wọn kì í make ẹ̀. Mo parọ́ ni? Ẹ sọ òótọ́. Tó bá jẹ́ rọ́ mo pa, tó bá jẹ́ pé rọ́ mo pa, ẹ kọ sínú comment section bóyá rọ́ mo pa. Tí àwọn kọ̀ọ̀kan nínú àwọn ọmọ Yíbò tí wọn bá tí ì délẹ̀ Yorùbá, wọn kì í make ẹ̀. Owó tó máa wá rí lọ́ fi make ẹ̀ lọ́wọ́ wọn máa kọ́lé sílùú wọn, lọ́sẹ̀ṣẹ̀ máa tún máa lọ máa dáwọn business míì lẹ̀ sílùú wọn. So wọ́n mọ̀ yìí pé we Yorùbás, we are rich in everything, in everything. Mo tún sọ, in everything we are rich more than them. Tó máa sọ̀rọ̀ ní kán sọ̀rọ̀, yes, because tó bá jẹ́ pé à rich jù yín lọ ni, ẹ ní máa ganu sí ilẹ̀ Yorùbá yìí pé ẹ fẹ́ pass bill kan bẹ̀. Ẹ ní lè máa ganu sílẹ̀ Yorùbá náà, because we rich. Màá tún sọ, we are rich. Báwo kí ni mo tún lè tún fi pé rich náà? Hmm? We are rich, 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 rich. Yes, More than them. That's why tí gbogbo wọn fẹ́ takú sílẹ̀ Yorùbá pé àní ilẹ̀ Yorùbá ìṣe a máa gbà lọ́wọ́ yín. Nígbà wọn mọ̀ wípé àwọn kọ̀ọ̀kan ní ilẹ̀ Yorùbá, jẹgúdújẹrá ni wọ́n. Àwọn jẹranjẹgun, àwọn kò sí nǹkan kan mi tó bá máa bàjẹ́ kán bàjẹ́, tó bá ti fún mi ní 1 billion, ènìyàn náà ti tó mi. Òun torí 1 billion, òun ta ọjọ́ ọ̀la ẹ̀. Ìwọ náà gbàgbọ́ pé wọn náà bí ọmọ sílẹ̀ ilẹ̀ Yorùbá ni. Wòó, wọ́n sọ pé, ah, ọmọ ẹ o, tó bá ti ṣe kíní kan, òkè kan ní gbogbo wọn wà. Kò sí báwọn ọmọ ẹ ṣe lè wà lókè kó tó wọn á rántí ilé pé ọmọ Yorùbá ni wọ́n. Wọ́n ṣe kíni? Wọ́n á rántí ilé. Now, òun lẹ ti gbọ́ yẹn o. Ẹ jẹ́ kí mi wá sọ kankan. Rally ń bọ̀, ẹ jáde fún rally, ẹ jáde fún rally. Nìkan kan máa sọ pé ẹ̀yin náà lábọ̀ lẹ́tà wá ṣe wò ó, tó bá kọ́kọ́ délẹ̀ kò lè tí kókó tó dọ̀dọ̀ wa yóò pẹ́. Bẹ́ẹ̀ ni ọ̀dọ̀ yín ní òkòkò dé tó lẹ́yìn lẹ̀ wá lé. Ẹ jáde sí rally, ẹ fi gbogbo ara yín ṣe, ẹ fi gbogbo gbogbo agbára yín kẹ́ ẹ fi ṣe rally yẹn, kílẹ̀ Yorùbá lọ, ká bọ́ kúrò lórúkọ ẹrú, ká bọ́ kúrò lọ́wọ́ panipani everyday. Ọmọ wa, ọmọ ah, ṣẹ́rí, ó dàbí pé ìmọ̀ ní láti gba nọ́mbà ẹ̀yin kọ̀ọ̀kan tẹ́ máa ń búyàn lórí íńtánẹ́ẹ̀tì yín. Ìmọ̀ ní láti gba nọ́mbà yín, màá máa send fídíò bí wọ́n ṣe ń ṣá àwọn ènìyàn, màá máa send ẹ̀ sí yín. Ẹ̀rù á bà yín. Tó bá jẹ́ pé bí a ṣe ń rí gbogbo oríṣiríṣi bọ́n ṣe ń ṣe yẹn, ẹ̀yin ò rí pé wọ́n lè post ẹ̀ sórí íńtánẹ́ẹ̀tì, ẹ̀ lè rí. Tó bá jẹ́ pé bí wọ́n ṣe ń ṣàwọn èèyàn, bọ́n ṣe ń ṣe oríṣiríṣi ọ̀yàn, à ń send àbí à ń ráyè, à ń ní opportunity láti post ẹ̀ torí íńtánẹ́ẹ̀tì ni. Ẹlòmíì ẹ á gbà á kọ́ ilé sínú hole báyìí, bẹ́ẹ̀ ló máa gbé. Bẹ́ẹ̀ mo sọ fún yín. Ẹ jáde fún rally, ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká. Ẹ̀yin àgbàlẹ̀ máa sọ pé pátápátá là fọ́jú, kùmọ̀kùmọ̀ là dẹ́tẹ̀, ojú àfọ́fọ́tọ́ ìjà ló ń dá sílẹ̀. Now back to my question tí àwọn èèyàn ń béèrè ńgbà yẹn pé báwo la ṣe fẹ́ gbà? Àwọn tó ti gbà lọ́jọ́ sí, báwo làwọn ṣe gbà tiwọn? Ọ̀nà wo ló fi gbà tiwọn? By doing rally. Ọ̀nà táwọn míì fi gbàgbà tiwọn nìyẹn. Ṣé ẹ rí àwa Yorùbá, a máa ń wùwà kan pé, ah, mi ò fẹ́ kú o, mi ò fẹ́ kú o. Tá ń fẹ́ kú, tá ń fẹ́ kú kùn òkè kìíní kò lè jóye ilé bàbá rẹ̀. Bẹ́ẹ̀ ni, tá ń fẹ́ kú kò lè jóye bàbá rẹ̀. Ṣùgbọ́n tí wọ́n gan rorí mọ́, tí wọ́n gan rorí mọ́ pé yes, nǹkan tó bá máa gbà ló máa gbà, nǹkan tá a bá máa fi fún la máa fi fún. Yorùbá must dá dúró and we will dá dúró. Èmi máa ń sọ ọ̀rọ̀ kan pé tí Yorùbá bá fẹ́ lọ, ẹ jẹ́ tuntun sọ, mo ní tí Yorùbá bá fẹ́ lọ, ẹni tó bá máa kú ló máa kú o, ẹni tó bá máa kú òun ló máa kú. Take it or you leave it. Ẹ̀rí pé àti ìlọgàn, see the thousands of people táwọn people yìí ń padà nù everyday. Kí làwọn ń bá ká? Mo ní kí là ń bá ká everyday? Ẹ lè dé ní Nàìjíríà kẹ ẹ má gbọ́ ìròyìn ìbànújẹ́ jọ kan rí, kò ṣẹlẹ̀ rí. Every time ìròyìn ìbànújẹ́ ni. Now let me give you one story. Mo wo fíìmù kan ní Netflix lánàá, mo dẹ̀ ń sun ẹkún. Kí ló ń pa mí lẹ́kún ojú pé torí èèyàn bíi seven people, èèyàn seven, ẹ̀yàn tó sọ èèyàn seven lásán, the whole country wọ́n dìde torí èèyàn seven. Àwọn ọmọ ìlú ni wọ́n o, àwọn ọmọ ìlú, àwọn tó ń ṣiṣẹ́ nǹkan kan, tó wà lọ́fíìsì, tó ṣe kínní, tó ń ṣiṣẹ́ gbákìnní. Nígbà tí tọ́wọ́n kan ju bọ́ǹbù sínú train wọn tó crash, mi lè sọ story yẹn. Èèyàn seven, gbogbo ìlú, gbogbo president dìde, gbogbo ọmọ ìlú pátápátá, gbogbo ọmọ ìlú dá owó. Wọ́n dá owó ju iye tí wọ́n dá lọ, torí nígbà tí terrorist sọ pé òun fẹ́ gba iye báyìí, wọ́n dá mọ̀dá owó yẹn nítorí àwọn èèyàn tó wà nù ẹ̀. Wọ́n tún rescue àwọn kan. Ibi tí mo wá lọ ni pé èèyàn seven tí gbogbo ìlú dìde sí, tí president gan tún gbé àwọn èèyàn dìde Lórí èèyàn seven láti rescue wọn, because ṣé mo pé àwọn ṣinkó yẹn, nǹkan tó máa ń ṣẹlẹ̀ nínú wọn ló máa fi ń ṣe fíìmù. Ẹ wo ilẹ̀ Yorùbá, kọ́ máa pa thousands mílíọ̀nù, kọ́ máa pa thousands bí lọ́la, kò kàn wọ́n tí ò bá ti dọ̀dọ̀ wọn. Wọ́n tó pa mí lẹ́kún ní fíìmù yẹn jù bẹ́ẹ̀ yẹn lọ pé ah, tí àwọn èèyàn yìí lè rescue èèyàn seven, ẹ wo ibi tí wọ́n ti náà ti pa àwọn èèyàn lọ rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́. Ẹ máa rí kọ̀ọ̀kan, ẹ máa rí anybody níbẹ̀ tó lọ rescue wọn. Ṣèbẹ́yìn náà ti rí ilẹ̀ wọn Nàìjíríà yìí nìyẹn o. Nobody tó lọ rescue wọn. Wọ́n sọ pé èèyàn mélòó ló kú ń bẹ̀, àbí kán tó tún sọ wípé èèyàn 20 kú, èèyàn 30 kú, wọ́n sọ pé èèyàn 6 ló kú. Wọ́n ń deceive ara wọn. Ṣáwọn tí àwọn tí ẹbí wọn kú, wọn mọ ara wọn ni wọ́n mọ̀ pé bí ọ̀run kú. Gbẹ̀yàn 50 kú ń bomi, wọn léèyàn 10 ló kú, kẹ́rù má bàa bá àwọn èèyàn. Ìlú tẹ̀yìn pé ní wọ́n Nàìjíríà nìyẹn o. So ẹ dìde fún rally, ẹ jẹ́ ká máa lọ. Ẹni tó bá máa kú, mo tún sọ, ẹni tó bá máa kú ló máa kú o. Ẹni tó bá máa kú ló máa kú. Ṣé ẹ wá ráwọn tó bá kú, ọmọ wọn, generation wọn, wọ́n máa ṣàdúrà fún bàbá wọn àbí èèyàn wọn lọ́nà ọ̀run wípé yes, akọni ní ẹni yìí. Tílẹ̀ Yorùbá dẹ̀ dá dúró gbìm, irun ẹ̀ kò ní parẹ́, orúkọ ẹ̀ kò ní parẹ́ nínú ìtàn Yorùbá. Ẹ jẹ́ kí n má sọ èyìnbó kan tí mo fẹ́ sọ, ẹ jẹ́ kí n sọ ní Yorùbá wípé ẹ̀rù ń bà àwọn ẹlòmíì, ẹ̀rù ń bà wọ́n. Normally, ẹ̀yin àgbà náà ló máa sọ pé tá a máa bá débi ẹ̀rù, ẹ̀rù á bà. Tẹ́rù bá bẹ̀ ká sára, gbẹ́jẹ́ gbogbo ẹ̀ sára, kí wọ́n gan ṣe kí ni kó kí sára. Ṣèyí mo ráwọn ọ̀gá àwọn Fúlàní kan tó mú idà olójú méjì yẹn tó fi ń ṣá rẹ̀ lórí báyìí, tó fi ń ṣá rẹ̀ lórí báyìí. Ó ti ṣe kí ni? Ó ti jẹ́wédú ni. Kí ló dé yìí náà ò jẹ́wédú? Kẹ́ ẹ jẹ́wédú kó délẹ̀ tó káwọn kan máa sá fún yín. Ẹ wò ó, tí bá ní kí n máa mú ẹnu lọ sí ọ̀rọ̀ yìí, ilẹ̀ aṣú, ilẹ̀ amọ́, because ó ń jẹ́ nǹkan tó ń ta mí lára, tó ń ne mí lára, tó ó ń ṣe gbogbo mi ara mi bákan bákan pé tí n bá ní nǹkan tí wọ́n ń ṣe fún àwọn ọmọ Yorùbá. Wọ́n ṣàìlómi ìṣàkúṣà. Ṣèbí kan la ṣe ń gbọ́n tán ní àwọn pípọ̀ yìí lọ sọ́dọ̀ wọn tó ń gbọ́ ọmọ kókó tó ń gbé sórí iná tán ní kán máa jẹ́. Nílẹ̀ Yorùbá, ní Nàìjíríà tó ní president, president ò tẹ̀lé nǹkan kan ṣe sí, àbí gbogbo ṣe gbogbo bí nǹkan ṣe lọ ní Nàìjíríà, ṣé ìdílé kan yín máa lóhun ò gbọ́ sí ni? Ó kàn dákẹ́, kò sọ anything sí. Ìgbà tó máa wá ba gbogbo ẹ̀ jẹ́, ẹ kìíní kan, commissioner of kìíní kan of police, of army or whatever wọn, ọ̀gá pátápátá of the OC, ó ní kẹ́ ṣe kí ni, kí kálukú ṣe kí ni, kí kálukú ṣòkòtò ẹ o, torí tó bá ṣẹlẹ̀ tán àwọn ò lè dá sí, kí kálukú di rẹ̀ mú. Kí ó rọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn kó máa jáde níwọ̀ tó jọ́gọ̀ ọlọ́pàá pátápátá àbí ọ̀gá sójà pátápátá, whatever tó bá wẹ̀ kó jẹ́. Ìlú tẹ̀ pé ní wọ́n Nàìjíríà nìyẹn. Then that is just a trap. Yes, because bẹ́ẹ̀ mọ́ ọmọ Fúlàní kan bẹ́ẹ̀ pa wọ́n nìsín, wá ní kán lọ gbẹ̀yìn tẹ̀ pa wọ́n wá. Ṣùgbọ́n àtijọ́ tó ọmọ Fúlàní tí ń pa Yorùbá, ìjọba ò máa sọ nǹkan kan. Tọmọ Fúlàní àtún pa Yorùbá, wọn á tún dé station, wọn á tún fọmọ Fúlàní lẹ̀, wọn á tún ti ẹ̀yàn ọmọ Yorùbá ló mọ́lé. Ṣojú yín fọ́, ojú yín ò rí náà? You are still saying one Nigeria, we stay there. Tí nǹkan tá fẹ́ máa fọjú ayé wa ṣe títí ayé wa rèé, táwọn ata ìlú tó ti gbà ló tán mọ́ wa lọ́wọ́. Bẹ́ẹ̀ náà ìdílé kan yín kan yáwó lọ bí aṣèrè, gbogbo yín ò dẹ̀ sọ̀rọ̀. Àbẹ́yìn wọn ti fi generation yín yáwó tán náà kí n ka news ooo. Ẹ̀yin kọ̀ọ̀kan tó jẹ́ pé data tẹ́yìn ní tiyín òun ni kẹ́ ẹ bú àwọn tó bá ń sọ̀rọ̀ lórí internet. Data tiyín ni kẹ́ ẹ bú ẹni tó bá ń sòótọ́. Data tẹ́yìn ní ni pé kẹ́ ẹ ṣáà máa búyàn lọ, kẹ́ ẹ máa ṣépè fún generation àwọn èèyàn lọ. Data tẹ́yìn ní nìyẹn. Ẹ̀yin náà tiẹ̀ ṣe lọ kẹ́ ẹ lọ Google àwọn oríṣiríṣi kan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, bóyá ẹrú ò ní bà yín. Ẹ̀yin ò rí pé wọn gbà kẹ́ máa post bóyá yìnbọn fún yàn, pààyàn, wọ́n ṣe gbà kan. Àwọn tó máa post kìíní yẹn, àwọ̀ àwọn ló mọ nǹkan tí àwọn ló mọ nǹkan tó ju wọn rí. Mo fi sọ lẹ́ẹ̀kan pé tí íńtánẹ́ẹ̀tì bá fààyè gbà ká máa post níṣẹ́, ẹlòmíì ò ní jáde mọ́. Nǹkan tó máa jẹ fún ọdún 2, ó máa rà tó jẹ́ pé ó máa kọ́ ilé sí underground, ibẹ̀ ni ó máa gbé. Níbi tó ń bá ọmọ Nàìjíríà dé, especially ọmọ Yorùbá. Àwọn bàbá yín náà sọ̀rọ̀, àwọn àgbààgbà inú yín náà sọ̀rọ̀.
Gbogbo wọn ṣáà fẹ́ kí Yorùbá lọ. Kò sí wàhálà o. Ṣé gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ kí Yorùbá lọ, bẹ́ẹ̀ wà nínú ọba, wọn á padà yọ yín dànù ni, kò ní fẹ́ fọ yín, kò ní pè yín. Bẹ́ẹ̀ wà nínú politicians náà, ẹ ṣòfò ń bẹ́ẹ̀ pàgbẹ́yìn ni. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ pé ẹ fẹ́ kí Yorùbá lọ, gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ kí Yorùbá lọ, Fúlàní máa yanjú yín tán ni. Ẹ má bínú, ẹ ṣé, ó dàbọ̀.